Ìyàwó gbajúgbajà olórin fújì tó jẹ́ ọ̀dọ́mọkùnrin onífújì ni, tó sì jẹ́ pé ìràwọ̀ ẹ̀ ó gba ilé gba ìgboro ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn, ìyún Rashidi Àtàndá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Ṣáńkó Rashidi, ìyún Kafayat Adéyẹmí. Ó mà ti tú àṣírí nípa Ṣáńkó Rashidi wípé níṣe ni ọ̀dọ́mọkùnrin náà inú mà fẹ́ gbẹ̀mí ara ẹ̀, ló fẹ́ gbé májèlé jẹ ní orí bí nǹkan ṣe dàrú fún un, tí òkìkí ẹ̀ tó ti wálẹ̀, tí kò sì tó rí owó ná tàbí rówó ṣe ilé ayé ẹ̀ gẹ́gẹ́ bó ṣe fẹ́ àti bó ṣe wù ú. Ẹ rántí wípé ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn, àbí ká sọ pé bíi ọdún 25 sẹ́yìn, ìní òkìkí Ṣáńkó Rashidi àti àwọn olórin míì bíi Kóńkólówà Lèjì àti Wàsíù Kọ̀ǹtínà tí wọn ò ju bí ọdún 8 7 lọ lásìkò ìgbà náà, ìní ó máa búyọ pẹ̀lú bí wọ́n ṣe jáde lágboolé fújì, tó sì jẹ́ pé káàkiri ilẹ̀ Yorùbá, káàkiri Nàìjíríà àti káàkiri àgbáyé ìní wọ́n ti mọ gbọ́ àwọn ọmọ kéékèèké náà lágboolé fújì. Láti ìgbà náà ìní òkìkí Ṣáńkó Rashidi ni ló ti ń tàn gidigidi. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó láti bí ọdún 10 sí 15 sẹ́yìn, níṣe ni òkìkí ọ̀dọ́mọkùnrin náà ìní ò rí bíi ti ayé ìgbà tá à ń sọ mọ́, tó sì ti wálẹ̀. Ṣá ò lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ìní ọ̀rọ̀ Ṣáńkó Rashidi ló mà tún jáde sí orí ẹ̀rọ ayélujára àti sí orí gbogbo àárín gbogbo ọmọ Nàìjíríà nígbà tí ọmọ Ṣáńkó Rashidi tó ń jẹ́ Jamal Àtàndá Rashidi tí ó kú lójijì ní ẹni ọdún 14, tó sì jẹ́ pé bí Ṣáńkó Rashidi bó ṣe gbé ìròyìn ikú ọmọ ẹ̀ síta táwọn èèyàn bá kẹ́dùn, ní ìyàwó ẹ̀ yún Kafayat Adéyẹmí ni ló lọ bẹ̀rẹ̀ sí ní tú àṣírí pé Ṣáńkó Rashidi gan ni ló pa ọmọ àwọn, nítorí pé kì í ṣe bàbá àti ọkọ dáadáa, kì í tọ́jú àwọn, kì í fowó sílẹ̀, àdágbé àdásọ̀ nìkan lòun dá ṣe, tó sì ní pẹ̀lú bóun tó ṣe kán lẹ́sẹ̀ tóun ò lè dárìn báyìí. Gbogbo ìgbà tí ọmọ àwọn tí ó ń japoro kú ní ilé ìwòsàn, níṣe ni àwọn ò rí Ṣáńkó Rashidi kó yọjú títí tí ọ̀rọ̀ fi yíwọ́ tọmọ àwọn tó fi kú. Bó tilẹ̀ jẹ́ pé Ṣáńkó Rashidi kò fèsì lórí ọ̀rọ̀ yìí ju pókà lọ kọ ọ̀rọ̀ síbẹ̀ pé kí Allah kó dáríjì àwọn tó ń sọ ìsọkúsọ nítorí pé wọn àmọ́ tán ṣe, tó sì lọ́ọ́ fi fídíò bí tó ti ń gbé ọmọ ẹ̀ tó kú àti ọmọ ẹ̀ kejì àtàwọn ọmọ ẹ̀ míì jáde lágbàáyé wọn láti lọ́ọ́ ṣe fàájì tó fi síta gẹ́gẹ́ bí ẹ̀rí pé ojúṣe bàbá dáadáa lòún ṣe nulẹ̀. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ tuntun tí Kafayat Adéyẹmí ìyàwó Ṣáńkó Rashidi tó ṣe pẹ̀lú gbajúmọ̀ òṣèrébìnrin ní Bíọ́lá Báyọ̀, ètò tó ń pè ní Talk to B, ní Kafayat Adéyẹmí ní ló ti tú àṣírí Ṣáńkó Rashidi nípa gbogbo àwọn ìwàkiwà tó máa ń wù. Ṣùgbọ́n ètò sọ tí ó ba àwọn èèyàn lẹ́rù ní bó ṣe tú àṣírí pé Ṣáńkó Rashidi ti fẹ́ parẹ́ láìmọye ìgbà, ó lóun lòun máa ń gbà níyànjú, ó ní nítorí òkìkí ẹ̀ ti wọlẹ̀ pátápátá tí ó sì tó sówó lọ́wọ́ ẹ̀, ó ní ló fi rò rẹ̀ pé tó fi fẹ́ parẹ́, ṣùgbọ́n tó lòun lòun máa ń gbà níyànjú pé kí ó má ṣe ṣe bẹ́ẹ̀.